Ọmọ ilẹ̀ India yìí ti há sí Nàìjíríà o, èyí lohun tó ṣe. Ní báyìí, ọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sọ́rọ̀ gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Èkó ní afurasí ọ̀daràn ọmọ orílẹ̀‐èdè India kan, Gupta Ravi Kumar, àti àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mẹ́ta mí-ín, Ogunlana Noah, Olúṣọlá Idris Káyọ̀dé àti Bákàrẹ̀ Kórèdé Muhib, tí wọ́n jẹ́ agbódegbà rẹ̀ tó jọ ń ṣòwò egbòogi olóró wà. Wọ́n ti ń ran àwọn agbófinró lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tó fi kàn wọ́n pé wọ́n fẹ́ẹ́ gbé ọ̀pọ̀lọpọ̀ egbòogi olóró tramadol wọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Aláròye gbọ́ pé ní pápákọ̀ òfurufú Murtala Muhammed Airport nìkẹ́jà nípínlẹ̀ Èkó lọ́wọ́ NDLEA ti tẹ̀ wọ́n pẹ̀lú ẹrù tó lòdì sófin ọ̀hún tówó rẹ̀ tó bílíọ̀nù 4 ó dín díẹ̀ náírà, ₦3,990,000,000. Láti ìlú New Delhi lórílẹ̀‐èdè India ni wọ́n ti ń gbé egbòogi olóró náà bọ̀. Ọkọ̀ báàlùú Ethiopian Airlines ló sì gbé e dé orílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún yìí. Ohun tó sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ilé wa ni pé oògùn tó ń mú ara jí pépé, multivitamins, làwọn kó wọlé. Ṣùgbọ́n ọwọ́ pálábá wọn ségi nígbà tí wọ́n yẹ àwọn ẹrù náà wò, tí wọ́n sì rí i pé egbòogi olóró tramadol ló wà nínú àwọn páálí ńláńlá tí wọ́n fi gbé e wọlé wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Alūkkóró àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé gbàrà tí ọjà náà ti dé sí orílẹ̀‐èdè Nàìjíríà làwọn ti ń fojú sọ ọ́, táwọn sì ń sọ ìgbà tí wọ́n máa wá gbé e kúrò ní pápákọ̀ òfurufú tó wà náà. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà wàá gbé e, tí wọ́n sì fi ọwọ́ òfin mú wọn lójú ẹsẹ̀. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ọ̀rọ̀ náà ni wọ́n ti ṣàlàyé pé ọ̀dọ̀ wa ní oníṣòwò ọmọ orílẹ̀‐èdè India kan, Gupta Ravi Kumar, àti àwọn ọmọ Nàìjíríà mẹ́ta míì tí wọ́n jẹ́ agbódegbà rẹ̀ wà. Àwọn náà ní Ogunlana Noah, Ọlánrewájú Olúṣọlá, Idris Káyọ̀dé àti Bákàrẹ̀ Kórèdé Muhib. Egbòogi olóró tramadol olówó iyebíye náà fẹ́ẹ́ dọ́gbọ́n kó wọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí ní pápákọ̀ òfurufú Murtala Muhammed Airport nílùú Èkó. Alūkkóró ní àwọn máa ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀.